A fi àsìkò yìí bẹ̀ Allah subhanahu wa ta'ala fún ọ̀kan náà àwọn olùmọ̀ wa fi biladi Yorùbá, nílẹ̀ Yorùbá, kọ́lọ́mọba kó bá fún wọn ní àlàáfíà èyí tó péye. Ó sì ń dé tí gbọ́ mi nípa Fadilatu Sheikh Dr. Idris Abubakar hafizahullah wa salamahullah subhanahu wa ta'ala min kulli su'i wa makruh. Abi Allah subhanahu wa ta'ala kó mọ̀ ṣe bá fún wọn ní àlàáfíà. Eléyìí jẹ́ ẹni tí máa ń báyàn nínú jẹ́, tó sì máa ń kó ìrẹ̀wẹ̀sì ọkàn báyàn. Àwọn àfa wọn ná ìmọ̀ wọn, wọn ná àsìkò wọn, wọn tún ná owó wọn. Láàfin máa ń ṣàlàyé ọ̀gọ̀rọ̀ àwọn àfa tẹ́ ń gbọ́rọ̀ wọn lórí social media. Ọlọ́run ní ṣàánú, wọn ò lówó, wọn ò ní owó, ṣùgbọ́n Ọlọ́run tí máa bà sí rí ẹja nínú omi, Ọlọ́run tí máa bà sí rí ẹyẹ, Ọlọ́run tí máa bà sí rí èèrà nínú ilẹ̀ téèyàn ò mọ bá sí rí yẹn ṣe bò. Ọlọ́run ní ṣàánú wọn ló fi jẹ́ pé ẹ ní mọ àṣírí wọn bí Ọlọ́run ṣe ń bò, nítorí pé àwọn náà jókòó títọ́ lọ. Ó ní ìṣẹ̀lẹ̀ o, wọn ò ní o, Allah subhanahu wa ta'ala ní ṣàánú. Nígbà bá wa tún lo ìmọ̀ àwọn àfáà yẹn, àwa tún ní jí wọn gbádùn. Salamu alaikum, alaikum salam ṣe ká nínú àwọn tá à ń gbọ́ wá sí yín lájẹ́ o, ẹ dákun, ẹ bá mi sẹ́ni ₦20,000. Wàláhì tí ń ṣẹlẹ̀ ní. Àfáà ẹnìkan sì ṣẹ̀ṣẹ̀ fún ní ₦30,000 kó fi jẹun, ìwọ béèrè 20,000, ojú kó àfáà sí wàhálà. Àfáà mọ̀ pé ṣé kí n sọ pé mi ò ní ni? Láàárọ̀ mi ní 30,000, tí n bá fún 20,000 yìí, Ọlọ́run tó ṣe 30,000 láàárọ̀ yóò tún ṣe mí kílẹ̀ tó sùn. Ojú kó àfáà yẹn sí wàhálà, kò ní lè parọ́ pòun ò ní, yọ 20 yẹn, yọ sẹ́ńdẹ̀ sọ. Tó bá tún ṣe sàá bíjọ́ kẹta, sàmú alẹ́kùn sheikh, ọ̀kan náà àwọn ìyàwó yín, rárá kì í sí ìyàwó tèmi, ìyàwó rẹ̀ wọ́n fẹ́ bímọ lọ sweet báyìí. In fact ẹ̀jẹ̀ tán fẹ́ gbà almost wọ́n lọ bí 50,000 báyìí. In fact mi ì béèrè nǹkan lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n ẹ̀yin tí a rí pé ẹ̀yin afá wa tó yẹ pé tẹ bá bùyàn láṣìírí ẹ̀ ní máa sọ̀rọ̀ yẹn láìda ló já tún pé 50,000 náà ní ẹ dákun. Àfa dẹ̀ ní 60,000 lọ́wọ́. Àwọn ọmọ náà ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́, ọmọ àfa àṣẹ̀ṣẹ̀ béèrè lọ́wọ́ àfa tá àfa ní ṣe sùúrù, àfa ó tún sẹ́ndì ₦50,000. Tẹ́lẹ̀mí bá wá béèrè, tó bá pe àfa, ìbéèrè ẹ̀sìn ló fẹ́ béèrè, ẹ̀rọ àmọ́ bá àwọn olùmọ̀ àti gbé àtúmọ̀ tẹ́lẹ̀ yóò tún béèrè báyìí. Ṣé ó fẹ́ béèrè owó ní tẹ́kí tó bá ti lè béèrè tí nǹkan yẹn bá ti ń bẹ lọ́wọ́ àwọn olùmọ̀, wọn ò ní option, wọn fún wọn wá lè máa jẹ ká o, ebi rẹ̀ lè máa pa wọn, àwọn ò máa lo ìthar bẹ́ẹ̀ ni yìí nídìí ẹ̀jẹ̀ mi lọ. Ọlọ́run tó kúkú ṣe léyìn náà mi mà pé yóò ṣe. Àwọn exploit kìíní yẹn, àwọn èèyàn béèrè nǹkan lọ́wọ́ àwọn olówó yẹn mọ́, àwọn àfa yẹn tẹ́ ń lo ìmọ̀ wọn lọ́fẹ̀ẹ́. Tíra kan ẹnìkan sẹ́ǹdẹ̀ sí mẹ́ta fún mi lẹ́jọ́ mẹ́ta, tíra yẹn dáa pọ̀. Mo ní èlò ni? Àwọn ní 450,000, ìkejì rẹ̀ 550, almost ó ti lé ní 1 mílíọ̀nù. Bẹ́ẹ̀ ni ọlọ́wọ́ bọ̀yìn láṣìírí ẹ̀sẹ̀ ń dowó wọ́n sẹ́ǹdẹ̀ sí láìpẹ́. Jẹ́mọ́ àfọ́ ọ̀ra tíra tó lé ní 1 million, tán bá sì ń sọ fún yín, wọn ò béèrè owó kankan lọ́wọ́ yín, yóò lọ kà. Bọ́ ọ bá kó 1 million lórí business, kódà bẹ́ẹ̀ nìkan bá ní ẹ fún mi lẹ́nìí, yóò ní kò tí mi tí ì profit sanwó ẹ. Àfọ ní béèrè, ó béèrè masala mi, àfọ ní ẹ ṣe sùúrù, tíra mi kan fẹ́ dé, masala yẹn wà nù ẹ, màá kà ń bẹ. Bàbá bá ti kà tán báyìí, ìwọ ní ọ̀kọ̀ọ̀kọ̀ pé ìbéèrè tẹ béèrè last week, inshallah mo ti kà á, ó dẹ̀ gbọ́, kò ní béèrè wọ́lọ́wọ́ rẹ̀. Kí ló dé? Ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tóun náà fi ń gbọ́ bùkátà ìgbésí ayé rẹ̀. Tó bá tún wá pè tó gbé, yóò send message, yóò dẹ̀ tún fi àkáǹtì sí. Àárí yín lẹ́ni Ọlọ́run ló já máa pè yín o, ẹ send owó. Nígbà ẹ bá wá padà lọ wo ẹni yẹn lórí status ẹ, ẹni tó lé orin, tẹ́ ẹ bá wo fóònù tó gbé lọ́wọ́, ẹ bá wo aṣọ ọrùn rẹ̀, Ẹ wá pé subhana, àáfàá tó ń dà láàmú gan kò líru fóònù eléyìí ló. Àwọn kan ti sọ yẹn di iṣẹ́, kò ṣiṣẹ́ mọ́. Ó ti ní líìsì gbogbo àwọn àáfàá yẹn lọ́wọ́. Yọmọ sẹ́ni ó ti mọ̀ pé kò sí ìbẹ̀rù Ọlọ́run gbé àáfàá, kódà bó ti 5,000 yóò sẹ́ndì. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Nínú rẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí nìsín, àáfàá rìnrìn àjò lọ, wọ́n ní accident, wọ́n ní accident. Kódà ìbéèrè àdúrà gan ó ṣòro fẹ́ lómi. Tó bá délẹ̀ tán, tí ì bá ṣe àwọn kọ̀ọ̀kan tọ́lọ́run bá ṣàánú, you are on your own. Eléyìí sọ̀rọ̀ wọn ni wọ́n pé àwọn kẹta wà rí ni àfa yóò ku ìwọ àti fámìlì ẹnìkan, illa ma Rahima rabbi. Ìwọ àti fámìlì ẹnìkan òní òkú kọ́lọ́nkọ́ wọlá tó bẹ̀rẹ̀ kọ́ mọ́ ṣe bá fún àwọn olùmọ̀wá náà, Ọlọ́run bá fún ọ lálàáfíà. Kọ́dà lọ́pọ̀lọpọ̀ ọgbà míì, àwọn tẹ́ẹ̀rì tí wọ́n wà máa ṣe kò kárí irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn tó tún jáfẹ́ ẹgbẹ́ wọn ni wọ́n dìde. A tún fi àwọn kọ̀ọ̀kan nínú àwọn ikhwa tọ́lọ́run ṣàánú, wọn ò sì pọ̀. Nígbà tí èèyàn bá ní accident tí fractures pọ̀ báyẹn, ṣé ẹ mọ̀ pé ìnáwó ni ó máa lọ lọ́tún lọ́sì. Àáfàá mi ń bẹ ní tí ò yẹ lómi, tí àáfàá mi tó bá wà ń lé, òun ní ọmọ bí ó ṣe sànà bọ́mọ àtìyàwó ṣe jẹun. Níjọ́ tí ò bá sí ń lé, àtijọ́ àti mú yóò ṣòro fáwọn ọmọ àtìyàwó, torí pé òun lọ́mọ bí ó ṣe ọ́sùn. Ẹ pèsè wáàsí, ọgbà bí bọ́ síbí, ọgbà bí bọ́ síbí. Kó tó lọ wáàsí yẹn, ó gbúdọ̀ fi nǹkan lẹ̀ fáwọn ẹbí ẹ̀. Ká tó wá sọ ẹni tó ní accident, ta ni ó kéta fáwọn family? Àbí ẹni tí ń bẹ lórí ibùsùn, iṣẹ́ wo ló fẹ́ ṣe? Business wo ló fẹ́ ṣe? Kí ló dé tó fi jẹ́ pé dùgbà táwọn èèyàn bá níṣòro ká tó máa ṣàánú wọn? Àáfàá mi ń bẹ, jíjá ọkọ̀ wọ ni ẹ tún máa kọ̀m̀plé pọ̀pẹ́ kó tó dé. Ló fi jẹ́ pé ọ̀kan náà àwọn olùmọ̀ wa, kọ́lọ́n kó bá ṣe dáadáa fún wọn àti gbogbo àwọn olùmọ̀ lápapọ̀, Fadilatu Sheikh Dr. Sharafuddin Gbadebo hafidhahullah wa ra'a. Sheikh sọ pé ẹ lọ gbé ọkọ̀ yín wá, kẹ́ ẹ wá gbé mi, kẹ́ ẹ sì tó dá ń padà lé mi. Abẹ́ni bàbá bá rọ ọkọ̀ láàrin ọdún kan, ọkọ̀ ó ti lálàsì. Ẹnìkan ò sì ní sọ pé àfa ẹ gba every month kẹ́ fi máa sáfìsì ọkọ̀ yín. Kò sí yìí ṣe lẹ́ẹ̀tún máa send message sí pé kó send owó sí. Tó bá ti rí báyẹn náà, àfa àwọn jàmáà fẹ́ jàǹfààní yẹn, káwọn jàmáà yìí ó gbọ́kọ̀ wá, káwọn á fi gbé àfa wọn, ká gbé lọ, ká sì tún dá padà. A lọ ṣe wáàsí kan nílùú kan, mi fẹ́ dárúkọ wáàsí, tí n bá dárúkọ lẹ́kítọ̀ tá a ṣe níjọ́hun, gbogbo ayé ó mọ ibẹ̀, ṣùgbọ́n mi ò ní dákọ̀ rẹ̀. Wọ́n wá gbé ọkọ̀ wá láti fi gbé wa. Lẹ́kítọ̀ yẹn a wá ṣe títí títí tí di badal Maghrib. Mo sì sọ àtọ́lẹ̀ pé ah, mi ò fẹ́ sùn táńjọ́ yẹn, mo fẹ́ sùn lé torí pé mo ní nǹkan mi tí mo fẹ́ ṣe láàárọ̀ ọjọ́ kejì. Wọ́n ní kí n má wọ̀rí, àwọn ò dà mí padà. Nígbà parí, ilẹ̀ ti ṣú. Mo ní bó láti fẹ́ ṣe báyìí? Àwọn padà. Wọ́n ní ọ̀dà, àwọn ń bọ̀. Ìgbà tí wọ́n padà débẹ̀, ẹni tó gbé wa wá yẹn, wọ́n ní Brian ní pé òun ò lè dá wa padà sákùrẹ́, pé òun bísí, òun tún ní nǹkan mi tó ń fẹ́ ṣe. Ẹ bá wọ́kọ̀ mi, òun àkósọ́kọ̀ mi. Ẹnìkan tó wà ń bẹ̀ ni pé òun máa fọkadà gbé wa lọ garage, wọ́n tó park, àwọn wọn ti kúrò ń bẹ̀, òun ó gbé wa lọ sí ibi tá a ti wọ sọ́lẹ̀. Nítorí wọ́n á fọ́ nìní bí wọ́n ti fọ̀kadà yẹn gbé wa débẹ̀, wọ́n já wa lẹ̀, ó sì padà. Ẹ já wa lẹ̀, ó padà. Àwa dúró sẹ́sẹ̀ títí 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 tí kọ́lọ̀ tó wá rí kárí sọ́lẹ̀. Kì í ṣe ń tá a jọ sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn òpótọ́ àwọn ò torí tí ń wá, nítorí tí Allah subhanahu wa ta'ala láti wá. Tí n bá dárúkọ muhadara tá a ṣe ń jọ̀hún, ìyìn tó ṣẹlẹ̀ ń jọ̀hún, Ọlọ́run fi àlùbáríkà sí muhadara mi ní dákọ̀ rẹ̀. Tó lè tó ń túmọ̀ sí wípé àwọn olùmọ̀, mi lè sọ torílẹ̀-èdè mi ò ní Nàìjíríà yìí o, àwọn àfáà súnà Wọ́n kàn ń tiraka náà ni, wọ́n ń gbìyànjú ni, wọ́n ń tiraka ni, wọ́n ń gbìyànjú ni. Ìgbà tẹ́ tó mọ̀ pé wọn ò lẹ́nìkan àfọlọ́hún onítúrú nǹkan bá bá ṣẹlẹ̀ sí wọn. Abẹ́ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá ti máa ń dúró ti ẹrú ẹ̀, Ọlọ́run bá ti fi ẹrú ẹ̀ lẹ̀, kọlọ́run bá kọ́ bá dúró ti wọn àti gbogbo àwọn àfa bẹ́ẹ̀. Ojú ti rí àwọn èèyàn kan jókòó, wọ́n mu ọsàn súnà. Ṣe mọ̀ pé àwọn kan ló lọ gbin igi tí wọ́n roko tọ́sàn yẹn fi so, wọ́n tún lọ já wálé, wọ́n tún bẹ́, wọ́n tún fún ọsàn, wọ́n fún sínú ìgò, wọ́n tún gbèdéwájú yín, wọ́n tún mú síbi sí, wọ́n tún rọ síbi, wọ́n ẹ lanu. Bàbá fẹ́ jẹ́ ní èṣù, ó yẹ ká mọ rírì àwọn ènìyàn. Ebi pa àfa mi nílé kí ọkọ̀ jọjọ ẹ̀. Àfa mi ké Nàìjíríà tó tún lọ Egypt, ó tún kó ń bẹ́, ó tún lọ Saudi, ó tún ṣe kí ni, ó tún bó ṣe tún padà sílé, bá a ṣe ń jàǹfààní ìmọ̀ rẹ̀ náà. Ẹ lọ wọlé tó ń gbé, ẹ lọ wọlé tí ń gbé. Àfa mi ò lè afford àti sanwó sukú ọmọ rẹ̀, ẹ̀sìn jàǹfààní rẹ̀ gbá. À ń gbádùn yín, à ń gbádùn yín. Bí nǹkan kan bá wá ṣẹlẹ̀ sí kẹ́rẹ́ báyìí, níjọ́ ìlà fáwọn yẹn ó mọ̀ pé wọn ò lẹ́nìkan fọlọ́n. Abẹ́ Allah subhanahu wa ta'ala, ọlọ́nkọ́ máa kíyèsí wa o. Ìyẹn náà dẹ̀ tún jẹ́ wáàsí fún gbogbo àgbà àfa náà. Kó ní kálukú báyé bá ń gbádùn ẹ, ìwọ náà gbádùn ara rẹ o. Bí ayé bá láwọn ń gbádùn ẹ, wọ́n rí ọ náà ń pè ọ. Èmi á máa sọ nǹkan fáwọn yẹn pé èmi sànàbí Ọlọ́run tọ́lọ́run rán sí gbogbo ayé rárá o. Ìta bá ti lè ṣe ń bẹ̀ náà, gbígbà kọ́lọ́run ó gbà lọ́jọ́ kókó. Tá bá ti lè ṣe ń bẹ̀ náà, àwọn kìnìún kan á ti lẹ pósítà, gbogbo ayé lè ṣe. Kí ló dé ìwé ní lẹ pósítà? Sẹ́lòmí ò lè ṣe ni. Nígbà tẹ́ ẹni kẹ́ wọn tráfù wá láti bi ọ̀nà tó jì tónótónó, ẹ̀ wá bá a sọ̀rọ̀ nípa sífàtú wùdú nàbí sálà. Ṣé gbogbo eré àyín kò sáfà tó lè sọ? Afáàmì tó lè sọ wà ń bẹ̀. Ó làbúrò àwọn ẹgbẹ́ kan wá ti bí ìmọ̀ lọ́lọ́mọ ẹ̀dúgùrí. Ẹ lọ sọ̀rọ̀ nípa sífàtú wùdú nàbí sálà sálà. Ṣé àfa àtọ́ mọ sífàtú wùdú nàbí sí ò sí níbẹ̀? Ṣé wàá kàdá àfọwọ́ àmọ́ fòrú travel fọ̀sán travel mọ́. Àfa mi tún bẹ, tó bá tún lọ́kọ̀ oní òtún drive. Àfọ òde ibi tán lọ tán, yọ kọ̀kọ́ lọ sinra ná kó tó bá sójú àgbo, yóò ti lálàsẹ. So wàá kàdá. Mo ti lọ muhabara kárí, nasallahu salamata wal afiya. Ọkọ̀ kò sọ́kọ̀, òjò wa ń rọ̀, òjò yẹn bu àyà tó pọ̀. Mo wá rí wípé ah, mo fẹ́ meet up, mo wá bọ́ sínú òjò. Ṣé ẹ mọ̀ pé nínú òjò sọ́ọ́lẹ̀ ọkọ̀ ò ní dúró? Àyẹn náà àfa ẹ kúrò nínú òjò. Tí n bá dúró lẹ́gbẹ̀ẹ́ títì, àárọ̀ ọkọ̀ tí ó dúró, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ dúró. Àkírà mo wá rí ọkọ̀ kan, òun wá dúró, kódà kì í sọ kó èrò. Àfa ń bolẹ̀ lọ? Mo ní bẹ́ẹ̀ lọ, òun ò lọ bẹ̀ bọ̀, òun ó gbé mi dé ibi tó súnmọ́ bẹ̀. Mo wá wọ̀, aṣọ ti rẹ̀, òjò yẹn ò dá. Ó tún débi tó ti já mi, òjò yẹn sì tún rọ̀. Nígbà wá débi táyà tó fẹ́ lọ sí, mo ti wá pẹ́ kí n tó débẹ̀. So àwọn tó wá pè mí, ẹni ẹ wá dó sẹ́nu masjid. Mo ṣe yọ ọlọ́ọ̀kan báyìí, ó bẹ̀rẹ̀ sí ní dọ̀rọ̀ lẹ̀. Onírú nọ́sẹ̀nsì wo lélẹ̀? Kódà ọba àlú àwọn gan, ó jókòó jókòó, ó ti lọ. Gbogbo àwọn èèyàn gidi táwọn fẹ́ kó gbọ́rọ̀, gbogbo wọn ti lọ. Mo ṣe wá ń bọ̀ ní ìṣerú ti àbọ̀jáde ẹ, ẹ̀yin náà lẹ́tẹ̀ máa sọ kéèyàn mójú tásìkò. Òjò ń fọ́n nínú òjò ni mo àkójẹ́ ń wọlé. Bí kéèyàn wà lẹ́nu ọ̀nà mọ́sálásí báyìí, mo wà níta. Àyàn ní ẹ tí ẹ̀ tí wọ́n wọlé wọlé báwo? Àwọn wo náà fẹ́ ṣe wá sí fún? Gbogbo àwọn èèyàn ti lọ. Mo ní àwọn tọ́lọ́run bá fẹ́ kí wọ́n gbọ́, àwọn náà ni mo fẹ́ ṣe fún. Àwọn ọba tẹ́ rò pé wọ́n fẹ́ gbọ́n, ó lè jẹ́ pé Ọlọ́run ò fẹ́ kí wọ́n gbọ́. Ẹ jẹ́ kí n wọlé, kí n ṣe tí màá ṣe. Àwọlé gba wọn parí, ẹni yẹn kan wá bá wọn ẹ gbà kẹfọ ọkọ. Mo ní lá abẹrẹ fún mi ní kíni àmọ́ láàlàlà jẹ́ kí ládàá yìí ó pé. Ṣé èmi tó sọ̀rọ̀ sí? Mo ní nọ́mọ́lẹ̀ yìí tó yẹ kí n ṣe kí n padà ní, ṣùgbọ́n mi wo tiẹ̀. Lóòótọ́ àwọn èèyàn ò pọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti lọ. Àwọn tọ́lọ̀ ń fẹ́ kan gbọ́ náà ni wọ́n wà ń bẹ̀. Gbogbo mo lè jókòó, mò ń ara omi ara gbọ́ aṣọ mi tútù.
Tí àyín tí mo kọ nǹkan sí gan, gbogbo ẹ ti rẹ. Ọ̀rọ̀ eléyìí tí mo ń sọ yìí, ọ̀rọ̀ bíi 25 years ni tó wá kàdà. So látara àdé eléyìí, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn olùmọ̀ yìí. Bẹ́ẹ̀ bá ní nǹkan kan tẹ́ fún wọn, ẹ ṣàdúrà fún wọn nínú tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n tún wá níhun, ẹ má dà wọ́n láàmú. Àáfàá mi ò ní tí àáfàá mi bá jáde láyé, ẹ lọ béèrè pé kí ló ní. Kò ní ní kankan, kò lówó kankan lákàntì, kò ní. Bí bá ti ń wọlé sọ́wọ́ rẹ̀ báyìí náà, ẹ ti gbà. Ẹ lọ wo àwọn tí wọ́n ń tọrẹ mọ́sọ́ọ̀mù àwọn àfa ìtọrẹ tá àfa mi ń tọrẹ, olówó mi ò tó bẹ́ẹ̀. Gbogbo tó bá ní ní òfò àwọn yẹn, ẹ gba ìmọ̀ rẹ̀, ẹ gba àsìkò rẹ̀, ẹ gba owó ẹ. Kódà bá àfa mi dá skul lẹ̀, ìṣe pé kẹ́ ẹ tún mọ́ ọmọ wa, kẹ́ ẹ má sanwó lẹ́ẹ̀ma ṣe. Tọ́ba dẹ̀ complaint wọn ni wọ́n sì ń pẹ́rẹ́ àwọn aláfa o, wọ́n sì ń pẹ́rẹ́ àwọn aláfa. Ṣé kọ́ jalè ní ṣe bí tóun náà ń ṣe tí fi ń jẹun halal nìyẹn? Àfa nǹkan ń kéwú, ó ní ẹ máa sanwó, ẹni ẹ tún máa gbowó. Ó mú ọmọ wa, lecturer ni wọ́ tó ń gba salary, ọdẹ ń dúró ń dúró pé òtún ní sanwó fàfà yìí, ṣé kọ́ máa tọrọ jẹ káàkiri? Ẹ dẹ̀ mọ́ à ń gbádùn yín, à ń gbádùn yín. Tí ì bá ṣe Ọlọ́run ọba tí máa kẹ́ẹ̀rú tí ó ṣe ládìtú fáwọn èèyàn, subhanallah, ọba tó tóbi lọ́lọ́run o. Àwọn èèyàn ò rí ìdí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀. Gbogbo nǹkan tí wọ́n ń dààmú lé lórí pọ̀ ọlọ́fẹ́ ṣeun, ibi tá a fà jókòó sí, Ọlọ́run sì máa ṣe fún ọwọ́. Àmọ́ rò pé bóò ló ṣe rí, Ọlọ́run wàá jẹ́ kó mọ̀ pé ìtì ẹ tó lóòní mú jáde yẹn, òun ó ṣe fún látọ̀dọ̀ wọn Ọlọ́run subhanahu wa ta'ala. Tí ì bá ṣe yẹn ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáàyàn ò bára rẹ̀ o, wọn ò ní nǹkan kan. Ẹlòmíín tó ní nǹkan kò ráàyè mójútó mọ́. Travel lẹ́ni, travel lọ́la, travel lẹ́ni, travel lọ́la, travel. Tẹ́ bá tún gbúrò àfa mi, wọ́n lè lọ́wọ́ àǹsókótó. Ẹ tún gbúrò wọn ló tún wà lábùjá, ẹ tún gbúrò rẹ̀ wọn ló tún wà ní Ògbómọ̀ṣọ́, wọn ló. Ẹ wà mọ̀ rò pé sáwọn òbí mọ ni tí wọ́n mójútó àwọn ọmọ wọn náà. Ẹ ká bẹ̀rù Ọlọ́run abẹ́ Allah subhanahu. Ibi tá a ti yà síbẹ̀ yẹn, wọn náà ni Fadilatu Doctor Idris Abubakar. Ọlọ́run bá kó bá fún wa lálàáfíà o, kọ́lọ́run kó bá ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti gbogbo àwọn olùmọ̀ wa tá à ń jàǹfààní mọ̀. Bó o bá ní nǹkan kan, ẹnu àdúà sáàmà ṣàdúà fún wọn, torí pé wọn ò pọ̀ o. Àbá súnà nílẹ̀ Yorùbá wa yìí tí wọ́n dúró tì, tí wọ́n dẹ̀ ń ṣe nẹ́ṣùrù ẹ̀, wọn ò pọ̀ ara o. Ẹ ra àfa mi lórí ṣé omi dàbá tí n bá ń wọ àfa mi ní àfa yìí tí ó ti stress ara ẹ̀. Ẹ máa wò báyìí pé àfa yìí ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti ṣe wàhálà gan. Èèyàn ò máa rí bẹ́ẹ̀. Àwọn téèyàn bá mọ̀, èèyàn ó pè pé Sheikh, ó hàn lójú yín o. Ṣùgbọ́n àwọn ìwà à ń gbádùn yín, à ń gbádùn yín, ẹnìkan ò ní béèrè àlàáfíà lọ́wọ́ rẹ̀. À ń gbádùn yín, à ń gbádùn yín. Tó bá wá lọ, àwọn yóò máa rí sí 100 million. Ẹ jẹ́ ká rí sí 100 million. Ilé tí ń kọ́ lọ tí ò parí, ẹ ṣe ṣe fún nígbà tó wà láyé. Ṣùgbọ́n àwọn nǹkan yìí, àfi kéèyàn kó àlámọ̀ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó sì já àáfàá náà, ìwọ náà tẹ̀ díẹ̀ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ wà ń bẹ̀ ni wọ́n ń pè ọ́. Òye sànẹ́ Ọlọ́run ọ̀ràn sí kọ̀ọ̀nà sí gbogbo Nàìjíríà gan gbèlè àti gbogbo ayé. Èyí tó bá ti lè ṣe ń bẹ̀, kọ́lọ́n kó fàlùbáríkà sí, kó dẹ̀ táníyàn rẹ̀ ṣe. So kọ́lọ́n bá tí ọlá rẹ̀ ga kó ṣàánú wa, inshallah ta'ala. Ní tó jẹ́ kí á pẹ́ díẹ̀ lẹ́nu èyí tá à ń sọ yìí, kì í ṣe ẹni tó bá ní láti ṣèkún lọ́wọ́. Teaching hospital Ìlọrin ni wọ́n wà. Lọ sí ziyara, iyadatul marid, ìbádà kan lọ́tọ̀. Gbìyànjú. Ẹnìkan lè béèrè pé ẹ̀dá kan, èló ní gbogbo owó tí wọ́n ti ná ń bẹ̀? Òun lè ẹni tó lè ṣe wà kọ́lọ́n kó ló gba náà sábàbí dáadáa. So ìgbésẹ̀ eléyìí pẹ̀lú ògo Ọlọ́run, Markaz wa ń bí àgbọ́dọ̀ ìṣẹ̀lẹ̀ rẹ̀. So à ń jàǹfààní ìmọ̀ àwọn olùmọ̀ yìí, àgbọ́dọ̀ mọ pàtàkì wọn. Kì í ṣe gbígbà tí wọ́n bá lọ òṣùpá ọjọ́ 14, èyí mọ iye ẹ̀ ó dìgbà tó bá wọlé. Kọ́lọ́n bá kó bá lọ rẹ̀ mí àwọn afọ wa, àwọn olùmọ̀ wa tá à ń ṣe àǹfààní pẹ̀lú ìmọ̀ wọn. Àfa mi ń bẹ, ọ̀rọ̀ rẹ̀ lélẹ̀ ńgbẹ̀ bá rí mọ́lẹ̀ tó mọ iye ẹ̀ tí ń dí ẹ̀ lè mọ́ o. Ẹlòmíì pọ́lọ́n ní kó sì máa ṣẹ́kù láyé báyìí, kódà kó má sọ̀rọ̀, Ọlọ́run fi pa wọn òǹbídíà lẹ́nu, ó fi ń pa wọn lẹ́nu mọ́ ni o. Tí kò wọ́n ti mọ̀ wípé asadu sunna ni.
Abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá lọ́ra ẹ̀mí àwọn afáwa o. Àwọn olùmọ̀ súnà, Ọlọ́run bá lọ́ra ẹ̀mí wọn, Ọlọ́run má dá wọn lágara níbi gúngún ẹ̀mí wọn lérílẹ̀ rẹ̀. Ọlọ́run, súnà nafsallah sálá yóò tún tàn ká, pàápàá jùlọ lásìkò fìtínà yìí. Ọlọ́run bá kó bá lọ́ra ẹ̀mí wọn. Báwọn olùmọ̀ ẹ̀sìn bá dẹ̀ ṣe ń dàgbà sí náà ni àlùbáríkà ìdáyà Ọlọ́run ìtumọ̀ ń jáyè lára wọn púpọ̀ sí. Ẹgbẹ́ àwọn Sheikh Ibn Baz, Sheikh Ibn Uthaymin, Sheikh Al-Albani, kọlọ́wọ́n bá kó ṣàánú àwọn olùmọ̀ wa náà lẹ̀ Yorùbá àti gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà birahmati ya. Ààbò Ọlọ́run tó wá dájú, Ọlọ́run tí kò máa bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa ní kọ̀kọ̀ ni àti ní gbangba birahmati ya arhamar rahimin. Inshallah ta'ala, tafsir wa a ó dá dúró díẹ̀ fún dìkà àbídìmí àti Riyadu Salihin. Àwọn dùrúsù tó kù yóò máa lọ tó bá di bada Eid al-Adha, inshallah ta'ala a máa tẹ̀síwájú. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.